Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video.
Nǹkan tó sọ, jẹ́ kí n play ẹ̀ fún ẹ kó o gbọ́. Olórí burúkú, ẹni àná, ọmọ ọ̀bànújẹ́, ìwọ táyé ẹ ti bàjẹ́ láti 19 gbọgbọrọ, lórí burúkú, ọmọ òṣì. Ok. Ṣé ń gbọ́ mi dáadáa? Ẹ sábọ̀dù àti Bísí. Mo ń bọ̀. Lórí burúkú ẹ̀dá, ọmọ ìbànújẹ́, ọmọ òṣì, wọ́n á ra pìtì wọ́n tó ti ṣẹ̀sín, wọ́n tẹ́ pé èjì ló mú ẹ. Mi ti tẹ́ sábọ̀dù yẹn náà. Ṣé o ẹ sábọ̀dù yẹn mò ń wá? Jọba mi pé máníjà sáré pé fún mi. Àwọn iṣẹ́ sábọ̀dù kan wà níbí. Ok, tí ẹ pẹ́ rárá. You love my outfit to Pasuma's party. It's very beautiful. Between you and I. That is a very beautiful fabric. That is a very beautiful fabric. To be sincere, it is a very beautiful fabric. It is a very beautiful fabric. Ẹ gbáṣọ fún mi o, kí n sáré ṣọrọ̀ ajé. Mo máa ń sọ fún yín pé tẹ bá ní party, tẹ bá wò mí, ẹ rí i pé mo calm ju few days lọ sí party lọ. Tẹ bá wò mí nísìnyí, ẹ rí i pé mo calm. Tẹ bá wò mí ní few days ago before the party, ẹ rí i pé ṣùkú ni mo gbé wá. Ẹ rí i pé no makeup, nothing, nothing, kó tó di pé mo lọ sí party. Cream tá a máa ń lò lọ sí party, ojoojúmọ́ kọ́ la máa ń lò. Nígbà míì wà, a máa fi skin wálẹ̀ kó grow. Gbogbo nǹkan tí skin wa bá fẹ́ ṣe, kó ṣe, in as much tá a bá ti ní party. Àwọn ò má ti tá a bá ti ní party, ṣọyẹ yín, a day or 2 days to our party, a sáré treat skin wa. Ẹ jọ̀ọ́, wò ó, bá mi gbé pink aṣọ yìí pẹ̀lú pink gèlè. Ẹ̀yin tí ẹ mú aṣọ, ẹ má gbàgbé, 150,000 promo price. Bá mi gbé aago èmèrè ní yàyà ìsú ẹ. You love that outfit. That it is not dress o, that is ìró and bùbá. It looks like dress, abi? My ìró and bùbá, the sewing of my ìró and bùbá is so unique. How I sew my ìró and bùbá is very, very unique. If you want to sew ìró and bùbá from me, sewing ìró and bùbá from me is 250,000. Just ìró and bùbá. Ẹ gbọ́ rí àbí? Ẹ tí gbọ́ rí? 250K tó bá ti jẹ́ aṣọ ńlá, 250K ní máa ń rán ìró àti bùbá tó bá ti jẹ́ aṣọ ńlá. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ fún yín. Tó bá jọ́dọ̀ mi lẹ ti ra aṣọ, ọ̀fẹ́ ni. Aṣọ rírán gèlè ńlá lélẹ̀. Lọ gbé baby pink, àwọn gèlè kékeré wá. Yà bí mo ṣe máa ń rán ìró àti bùbá mi, ó máa 150,000 lélẹ̀, 150 eléyìí, 150. Sewing of my ìró and bùbá, kò kí ń ṣe gbogbo èèyàn ló mọ̀ ìró àti, no, gbogbo èèyàn ló mọ̀ ìró àti bùbá rán, but ìró àti bùbá ní ẹ ti ṣe èròyà. Ìró àti bùbá, ó máa ń depend lórí material. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń rò pé ìró àti bùbá, kẹ́kọ̀ọ́ gé báyìí, kẹ́gé báyìí, kẹ́ fold ẹ̀, kẹ́ gápá, kẹ́ gbọ́rùn. Today go sweet, how do you know? Yes, èèyàn kan sọ pé ìró àti bùbá 250,000, kí ló dé?
Tó bá ti ń ra aṣọ $10,000 upward, tó bá ti ń ra aṣọ $5,000 upward, aṣọ 7,000, $8,000, tó fẹ́ lọ ra aṣọ $10,000, ó fẹ́ fi 5,000 rán àbí ìyá ẹ̀ nǹkan tó ìtorí ẹ̀ lẹ́lòmíì máa wọlé sí olówó ńlá, bó máa ríra dáadáa lọ́rùn wọn. Eléyìí ní kékeré ńlá lélẹ̀. Ìyá ẹ̀ ó fẹ́ ra léèsì 7,000, $10,000, ó fẹ́ lọ fi 5,000 rán ìyá ẹ̀, ìyá ẹ̀. Àwọn lálàṣe ẹkùn, ẹ fi mí sílẹ̀. Ẹ mọ̀ pé àwọn aṣọ olówó ńlá, aṣọ olówó ńlá mi, léèsì wọn jọ fún mi ní tepru, sáré fún mi ní tepru. Àwọn aṣọ olówó ńlá ìmí 4 yards ló bá dé. Nínú àwọn aṣọ olówó ńlá yẹn, ìmí 4 yards ló bá dé. There is this particular brand nínú àwọn aṣọ olówó ńlá yẹn, pẹ̀lú bó ṣe jẹ́ 4 yards tó, ó wà very expensive. Ó máa wá nídìí 8 yards láti ránró àti bùbá tó bá fẹ́ gèlè sí. Wàá fẹ́ rà tó 8 yards tó bá fẹ́ gèlè sí, tó dẹ̀ fẹ́ standard irú àti bùbá sí. Mo fẹ́ fi length aṣọ yìí wọ̀n ẹ̀. Wo length aṣọ yìí. Inú àwọn oṣù olówó ńlá yẹn, length aṣọ mi ò jù báyìí lọ. Ọ̀pá mẹ́rin ló tún máa jẹ́. Length mi ò jù báyìí lọ instead of this length báyìí, bó egun báyìí. Sáré fún mi tepru. Ibi tó bá rìn dé ló máa ríran ọmọ. Ẹ rò pa àjọ àwọn olórí burúkú ẹ sábọ́ọ̀dù, àwọn awáyé má ṣe rere, àwọn àdótòṣì, àwọn akíkanjú ọmọjogún ẹ pọ̀. Ó dàbí àwọn aṣọ ọkùnrin náà, àwọn aṣọ ọkùnrin olówó ńlá mi kò kí ń lago. Ẹ wò, ẹ rò pé ó jọ. This is 54, 55. Ṣe rí aṣọ tó wà lọ́wọ́ mi yìí? Length ẹ̀ is 55. This is okay. Léèsì mi wà, kò ju 40 lọ tó bá wá, kò ju báyìí lọ tó bá wá, kò ju báyìí lọ tó bá wá. Ní báyìí ni o. Ọ̀pá mẹ́rin dẹ̀ tún ni. Ó lè jẹ́ 10,000 àbí $8,000. So tó bá máa wá rán, ó ní bó ṣe máa rán. Ẹ rò pé kí lorúkọ ẹ? Ẹ rò pé corset nìkan normal normal pieces. Ó rí àwọn òró àti bùbá mi ni. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe ń rọrùn àti bùbá ni mo ṣe ń rọrùn àti bùbá. Ẹ sábọ̀dé lè àtúkà ẹ lára ìpalẹ̀mọ́ yẹn. Ẹ rò pé báwọn ṣe ń rọrùn àti bùbá ni mo ṣe ń rọrùn àti bùbá. Lọ bèrè dáadáa. Fúnra mi ni mo máa ń gérò àti bùbá mi. Fúnra mi ni máa ń jókòó tí máa ń rọrùn àti. Ẹni tó dẹ̀ ń rọrùn àti bùbá mi kò rán aṣọ míì fún mi, ìró àti bùbá nìkan ló rán. Kò kódà mọ́, ó depend aṣọ ẹ. Tó bá jẹ́ pé aṣọ tí length ò kí ń gùn yẹn ni, tó bá jẹ́ pé aṣọ tí mo sọ fún yín pé length ò kí ń gùn jù báyìí lọ, 40 or 38, irú ọ̀pá mẹ́rin ló máa bá wá o. Mo ò ní gbà less than ₦500,000 irú àti bùbá sòyìn. Yes kẹ, yes kẹ, yes kẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ní office line mi. Aṣọ tó wà lọ́wọ́ mi, 150,000 lélẹ̀. One promo price, 150,000. Mo ń ṣe promo eléyìí. God bless you, my princess doctor. Doctor mi, doctor ńlá ó rè. 150,000 lélẹ̀, ₦150,000 lélẹ̀. Bó o bá fẹ́ rán eléyìí, bó o bá fẹ́ rán, mo lè gba ₦500 lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ò kí ń ríru àti bùbá mi ni. Ẹ kí ń rí àwọn òru àti bùbá mi ni. Tí mi ò bá sọ fún yín pé ìró àti bùbá ni, ẹ ní mọ̀ pé ìró àti bùbá gan ni. Aṣọ tí mo wọ̀ lọ sí event yẹn nísìn, àwọn kan ti ń rò pé gown ni, kò dẹ̀ kí ń ṣe gown. Ẹlòmíì rò pé gown ni, kì í ṣe gown. Mo ń bọ̀. Ẹ kí ẹ rò pé gbogbo èèyàn ló máa ń rọrùn àti bùbá bẹ́ẹ̀. Mi tí post picture eléyìí, ìwọ náà wò ó. Mi tí post picture eléyìí, wò ó. Lọ mú ibi tó ti rọrùn àti bùbá báyìí wá, wò ó. Mi tí post eléyìí, wò ó.
Lọ mú bí tán ti ránrọ̀ àti bùbá báyìí wá. Wò ó, wò ó dáadáa. Wò ó, wò ó látèjìká wálẹ̀. Wò ó, kò lè yé yín. Ah, wò ó, wò ó, ìró àti bùbá ni ò. Wò ó, wo bí ọrùn ẹ̀, wo shoulder ẹ̀, wò ó wá sápá ẹ̀. Ìkan nìyẹn, mò ń bọ̀. Jẹ́ n tún já ilé, jẹ́ n tún já ẹ tán. Wò ó, ìró àti bùbá lélẹ̀, ìró àti bùbá ni. Mo kò sí. Wò ó, ìró àti bùbá ni o. Wò ó, ìró àti bùbá ni, wò ó. Ṣé o ti rí bóyá rí? Ìró àti bùbá tó yẹ pé gbà míì wà tó yẹ pé that is secret of my own business. Ẹ má yẹ kí n tún fún un. Ẹ sábọ̀dọ̀ àtúngé ilé ààrẹ sábọ̀dọ̀ àti bùnmọ̀ aṣọ pé ẹ ìró àti bùbá 250,000 kẹ ríran, ìró àti bùbá ₦500,000 kẹ ríran. Ẹ wò ó, wáṣọ yìí dáadáa, wò ó. Orí kò tiẹ̀ lè yí ẹ. Àwọn tó máa ń ránṣọ lọ́dọ̀ mi ló ti yé. Aṣọ kan wà ní lọ́wọ́lọ́wọ́ lọ́dọ̀ mi báyìí. Ọ̀dọ̀ mi náà ti ra material yẹn, wọ́n lọ gbé fún ará àtàrán. Gbàtọ́ gbé fún ará àtàrán, ẹni yẹn tí wàá gbé padà fún mi pé kí n bóun tún rán ìró àti bùbá. Ìwọ náà wò, wòró àti bùbá, wòró àti bùbá. Ìwọ náà wò, pay attention, pay attention sí ìró àti bùbá, pay attention. Ó depend lè ye fabric ẹ. Wáyé pé fabric, tí fabric ẹ bá ti ju $5,000 upward lọ, you pay, you gonna pay. Oníbi ṣe máa kà. Ìwọ náà wòró àti bùbá. Mi tí post eléyìí gan, mi tí post eléyìí. Wòró àti bùbá. Your job is neat. My tailor friend don glue on your page, always going through your page. Báṣọ mi ṣe jẹ́ just ìró àti bùbá yẹn, wọn ò lè bá. Just ìró àti bùbá yẹn, ó bá wọ kọ́sẹ̀ tó ò lè bá mi bájọ pàdé party. Just ìró àti bùbá yẹn, ìwọ náà wò ìró àti bùbá. Are you? Yes, I do tailoring now. I do tailoring. Ìtọ́ ẹ̀, anybody tó bá ra aṣọ lọ́dọ̀ mi, aṣọ olówó ńlá, they will always find their way back. Ọmọ ọmọ tó máa ń bá mi ṣèrú àti bùbá ń gbà mí, just ìró àti bùbá ẹyọ kan, ìgbà mi mo lè fún 100K, 150, torí pé anywhere tó bá wà, mo máa sáré gbé wá. Òun nìkan dẹ̀ ló ránró àti bùbá mi. Kò sí èèyàn méjì tó ń ránró àti bùbá mi. Èmi dẹ̀ ni máa ń gèrò àti bùbá mi. Èmi ni máa ń gèrò àti bùbá mi. Fúnra mi ni máa ń gé nǹkan mi. That was nice. Aṣọ yẹn fine. Ẹ jẹ́ ká wọnú iṣẹ́ lọ. Yorùbá has the mindset that if it is not the traditional style of buba, you don spoil the lace be that. Can't love you less. I think ẹni ní I think you are an actress. Yes, I'm an actress, a singer. I do a lot of things. Master of the occasion at times. I do interior deco, I do building, I sell properties, I sell lands. I have a lot of businesses and I pay attention to all my businesses. Ẹlòmíì ò mọ̀ ẹ rí ìgbà táwa máa gbé ìró àti bùbá dé, táwa máa gbé dé, táwa máa gbé dé. Oh, sorry, sorry, please. Ìgbà tí máa gbé ìró àti bùbá dé, mo máa ń rock ìró àti bùbá mi lọ sí anywhere. Ẹ Àjọkẹ́, léèsì wo làwọn èèyàn ń jà sí? Yeah, body, I do body oils too. I do body oils too. Ṣé báwọn èèyàn rí mi ní party Alhaji Paso? O mọ̀ pé social media yàtọ̀ sí reality. Tó bá wà ní reality, ojoojúmọ́ kọ́ lèèyàn lo cream. Tó bá fẹ́ clean, ojoojúmọ́ kọ́. Ìgbà míì wàá fi skin ẹ lẹ̀. Thank you. Apress. Ìgbà míì wàá fi skin ẹ lẹ̀, wàá jẹ́ kó ṣe gbogbo nǹkan tó wù ú. Tó bá yẹ kó fẹ́ lọ sí church, ó wá lè sáré. Tó bá ní oil mi yẹn, wàá mix ẹ̀ mọ́ cream ẹ Friday, Saturday, lọ sí church ní Sunday. Kò dá kéèyàn máa rub cream A particular cream tó bá jẹ́ lightening cream, tó bá jẹ́ ní tó ń ṣiṣẹ́ òrùn káàkiri bíi titi wa, kò dá kí wọ́n máa lo cream, lo cream, lo, ó máa máa jẹ skin ẹ níyà. Ó ti yé ẹ rí i pé appearance mi lè ní ó rich gan ju ìjẹta lọ, ẹ ju ìjẹrin lọ. Ó ti yé yín. So 150, kò sí gèlè o. One, this is very unique, this is very unique, this is very unique. Ẹ à èèyàn ni alájí. Alájí náà máa ń báyọ̀ ṣe. Ẹ mọ̀ pé alájí máa ń bá mi ṣe party gan. Ẹ mọ̀ pé alájí máa ń bá mi ṣe party gan. Ẹ mọ̀ pé alájí máa ń bá mi ṣe party, so àwa náà gbọ́dọ̀ lọ. Mo bèèrè lọ́wọ́ yín pé kí lẹ learn nínú gbogbo fídíò tí mo post ní party Alhaji Paso. Mo bèrè pé kí lẹ learn. A sì máa sọ̀rọ̀ nípa ẹ̀bọ̀, kì í ṣèsìn gbọ̀ngàn. Tèmi learn ni wípé kò dá kéèyàn máa bà àwọn èèyàn jẹ́. Imagine tó bá jẹ́ pé mo ti ṣe show against Alhaji Paso, against Alhaji Òṣùpá or against Alhaji Malaika, àbí kí n bá wọn ṣe show against Alhaji Wasiu Ayinde, àbí nígbà tí wọ́n ṣe ìkà fún alápò méjì, ìyẹn Nice, ó jẹ́ pé mo ti bá wọn ṣèkà fún. Gẹ́gẹ́ bí abiamọ, ìwọ ló máa, ìwọ ni foundation àwọn ọmọ ẹ̀. Gbogbo nǹkan tí àwọn ọmọ ẹ̀ máa jẹ́ láyé, ìwọ ìyá ló máa ṣe. Nígbà tí mo dé event yẹn, Esabod sáré post níjẹta, ó lóun ṣẹ̀sìn, ó ṣàṣorí burúkú yẹn. Ẹ wo nǹkan tẹ́sàbọ̀dù ti post, àwọn tó comment sọ́ndà Esabod tọjọ́ ṣorí burúkú, ẹ lọ wo life gbogbo wọn. Àwọn olórí burúkú akíkanjú òtòṣì, ẹ lọ wò wọn, ẹ lè rólówó kan láàrin wọn. Òun mi sọ pé gbogbo àwọn èèyàn tó bá ń listen sí Esabod, tó bá dẹ̀ ń believe ọ̀rọ̀ tó sọ, mo ní wọn ò ní ṣe rere tọmọtọmọ wọn. Mo wá sọ fún wọn pé èpè kọ́, torí gbogbo ẹ̀dá tó yẹ kó ràn yín lọ́wọ́, ẹ ti bà tiwọn jẹ́. Gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé kẹ́ ẹ gba yìí, ẹ ti bà tiwọn jẹ́. Gbogbo ibi tó yẹ kán ti bu ọlá fún yín, kán ti bu iyì fún yín, ẹ ti bà tiwọn jẹ́. Second lesson tí mo fẹ́ kẹ́ learn nínú party Alhaji Paso, ẹ bá fi social media dájà lẹ̀, àwọn tó ga nínú ayé, they will find their way to connect to each other. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó, ẹ̀ lè dárin wọn rú. They will always find their way láti connect, because tó bá wo Alhaji Paso, kò kí ń ṣe wípé ìyá ẹ̀ lówó, bàbá ẹ̀ lówó, hustler ni. Tó bá wo Alhaji Òṣùpá, hustler ni. Tó bá wo Alhaji Wasiu Ayinde, ìwọ náà ṣáà ti gbọ́ pé wọ́n ti fọ mọ́tò rí, wọ́n ti fọṣọ rí lọ́dọ̀ wàá rí pé gbogbo wọn ló sìn, gbogbo wọn náà ní hustle period wọn, kò dẹ̀ sí oníbàárà láàrin gbogbo wọn. Tẹ bá wo Alhaji Malaika, tẹ bá wo gbogbo wọn yẹn, they are all bragging of, "Ah, mo ti lò 40 years nínú iṣẹ́ orin, mo ti lò 30 years, mo ti lò 20 years, mo ti lò 50 years." Ìyá tó bí ìwọ, ọdún mélòó ló lè brag of nínú iṣẹ́ ká bà tèèyàn jẹ́, ká bà yé ọmọ ọlọ́mọ jẹ́, ká parọ́ mọ́yàn nítorí peanut? Mo fẹ́ kẹ́ mọ̀ pé Alhaji Paso, Alhaji Òṣùpá, gbogbo wọn tẹ́ rí ní party yẹn, títí dórí àwọn ọmọ hip hop àti DJ, títí dórí irú àwa báyìí, kò yẹ yín nǹkan tí mi sọ, kò sí anybody tó lè dárin wa rú. Ìwọ náà wò ó, Esabod, ìwọ àti akíkanjú òtòṣì, wà ní gbogbo èèyàn hate ẹ̀. Àwọn olórí burúkú bíi tí ló máa hate mi. Okay, tó bá fẹ́ ṣe party, tó bá fẹ́ ṣe party, if people can pay me to attend their party, people pay me in millions to attend their party. Ìwọ olórí burúkú kan tó ò ṣe rere, tó ò jẹ́yàn, you are now pushing it to the public pé gbogbo èèyàn like ẹ̀, gbogbo ayé ò like ẹ̀. Ṣé bẹ́ẹ̀ yìí ń gbọ́ background video? Ṣé àwọn tó ń tọrọ bárà ni àwọn èèyàn gidi máa wá prefer kán pèsè party wọn? Ṣé àwọn tó ń dòdòkúdò kiri làwọn èèyàn gidi máa prefer kán pèsè party wọn? Ṣé àwọn tó jẹ́ wípé wọn ò wá ná owó ní party, wọ́n tún máa máa fojú wo àwọn tó wá náwó, tó fẹ́ gba owó tó yẹ kán ná fún ẹni tó ń ṣe nǹkan, ṣé ẹ náà fẹ́ pèsè party? Omi sọ wípé social media ó yàtọ̀ sí real life. Social media ó yàtọ̀ sí real life. Kò sí nǹkan tẹ̀lé fi social media ṣe. Ẹ̀yin akíkanjú òtòṣì, àwọn ọmọ ológo máa find way ara wọn. Alẹ́ ẹjọ́ Party Aláàjì yẹn, a ti lodging sí àdúgbò. Gbogbo tẹ̀ tó dẹ̀ wà ládùúgbò yẹn, ó wọ́n a ti lodging síbẹ̀. A dẹ̀ dá lọ, a dá lọ tilétilé ni la fi lọ. Nígbà tá a bọ́ lẹ́nu mọ́tò, tá a rìn wọlé, ẹ̀ríkẹ́ anybody ṣe bí olórí burúkú tá a fi rìn wọlé. Kódà ńgbà tí mo lọ kí Alhaji Paso, tálájì Paso ń kí èmi àtọkọ mi, ṣe àwọn pàlájì ò mọ̀ pé mi ni? Fídíò tí mo post lẹ́yìn sí láàárọ̀ yẹn tí mo yẹn, àwọn pàlájì Paso mọ̀ pé mi ni? Alhaji ò mọ̀. Nígbà tálájì wá kí wa second time tí mo wá kí wọn, mo Alhaji nípa àwọn ò mọ̀ pé mi ni. Ẹ máa wo humility Alhaji Paso, ẹ wo fatherly role tí Alhaji Wasiu Ayinde play, ẹ wo brotherly and fatherly role tí Alhaji Malaika, Alhaji Òṣùpá, Alhaji Rẹ̀mí Àlùkò. Ṣebí gbogbo yín sì ń gbé kiri lórí social media torí monetization kan jà last month. Ẹ wo bí gbogbo wọn ṣe parapọ̀, ẹ wo iye èrò yẹn, bérò ṣe pọ̀ tó níbẹ̀ yẹn. Ẹ rí kí nǹkan kan ṣẹlẹ̀, káburú ṣẹlẹ̀, torí wípé àwọn alálùbáríkà ló ń tẹ̀lé Alhaji Paso. Gbogbo àwọn olórin tó wà ń bẹ̀ yẹn, àwọn alálùbáríkà ẹ̀dá ló ń tẹ̀lé wọn. Everybody jókòó, everybody enjoy ara ẹ̀. Àwọn olówó wà ń bẹ̀, ọlọ́rọ̀ wà ń bẹ̀, everybody, kò sí èèyàn burúkú kan bẹ̀. Everybody tó wà ń bẹ̀ yẹn, òun ni èèyàn ńlá. Ẹ̀yin tó, ìwọ tó ní ọmọ, ìwọ tó ní ọmọ, Wàsíù Àyìndé òṣè ló ń bá wọn ṣépè fún, Pàṣọ òṣè ló ń bá wọn ṣépè fún, Òṣùpá òṣè ló ń bá wọn ṣépè fún, ẹ kíní kan ẹ Màláìka òṣè ló ń bá wọn ṣépè fún. Èpè yẹn, orí àtàwọn ọmọ ẹ ló ń lọ. Mo sì ń bọ̀ wá fún yín ní full message lórí party Alhaji Pasuma. Nígbà tí ìyá olórí burúkú ẹ sábọ̀dù awáyé má ṣe rere akídanidání, mo ń bọ̀ wá sí case ẹ̀. Ńgbà tó lórí burúkú ẹ̀ tún máa sọ̀rọ̀, ó ní kò tiẹ̀ sẹ́ni tó recognize ẹ̀. Ó ní tó bá jẹ́ wípé olóṣó olódo ni, wọ́n máa bò wọ́n á bò ó. Gbàtẹ́ pé gbogbo crowd tó wà ń bẹ̀ ló ti dó tán, wọn ò wá ní ìbò. Kódà wọ́n máa yá jálajàla ni. Ó mọ̀ pé ẹni tó máa lọ gbé lọ́sùn. Gbà tí wọn náà bá rí gold ọrùn mi, tó rí tọwọ́, tó rí tẹsẹ̀, tó rí àwọn tó dúró síwájú mi, tó rí àwọn tó ń tẹ̀lé mi, tó dẹ̀ rí ọkọ alálùbáríkà, ìwọ náà ó bọ́ ọkọ mi ṣe ga tó nà six point something lọkọ mi orí lẹ́yìn. Báwo ló fẹ́ rush mi? Báwo ló ṣe fẹ́ wá bá? Báwo ló fẹ́, kí ló fẹ́ fà yẹn? Ṣé ìrí tí mo ìrí tó rí mi ní party yẹn, mo jọ oníbàárà bí olóṣó olódo? Mo ń bèrè pé ṣé mo jọ oníbàárà bí olóṣó olódo? Àti pé ìjọ tó ti ń rí wa tá à ń lọ party, orí wa ká máa lọ party kan lọ máa bẹ́ mọ́ wa lọ́rùn, torí àwọn èèyàn gidi là ń bá tò. Ẹ wo Mama Rainbow. Mama Rainbow, she played a motherly role. Mama dada, bí màmá ṣe rí mi báyìí, màmá yòó ń bínú sí anybody, màmá yòó ń ṣèkà fọmọ anybody. Ẹ wò yá yẹn, 80 something. Ẹ lọ máa wọn yá àjàrà búkà yín wá lórí social media, èyí tó lè má ti ìyá yẹn. Ẹ lọ máa wọn ìyá òfò, àwọn ìyá tó kú má kú yín wá lórí social media, àwọn ìyá tó ń ba tọmọ ọlọ́mọ jẹ́ nítorí monetization, tó lè dúró sẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn. Mo sì ń bọ̀ wá analyse party Alhaji wa, party Alhaji Paso. Mo ń bọ̀ wá analyse ẹ̀. A máa analyse ẹ̀ dórí aṣọ wọn, a máa analyse ẹ̀ dórí gbogbo èèyàn tó wá, a máa analyse ẹ̀ dáadáa. Ẹ̀ mò ń bọ̀, ẹ jẹ́ sáré, mo fẹ́ play lè gbà. Ẹ jẹ́, ṣé ẹ̀ ń gbọ́ advert wa dáadáa ṣá? Olórí burúkú ẹ sábọ̀dù. Some people were there jumping and happy to see you. Ah, olórí burúkú lẹ́sàbọ̀dù. Ńgbà tẹ́sàbọ̀dù ń gbowó lọ́wọ́ mi, kò ṣe sọ bẹ́ẹ̀. Olórí burúkú ẹ àṣìṣe òsèǹyìn awáyé má ṣe rere. Ó ní Dámì ń bú mi. Òun mò ń sọ fún lánàá pé tó bá jẹ́ pé tòótọ́ ló fẹ́ Dámì fún rere, ṣó yẹ kó lọ wá ọ̀tá fún Dámì? Ìwọ tó ń tọrọ owó, ẹ rí group gbogbo wọn ni group oníbàárà. Èsì ń bọ̀ wá fún ẹ. Bísí wá gbọ́ jàre, torí mo fẹ́ fún ìyá ẹ̀ jẹ. Bísí máa bọ̀. Olórí burúkú ẹ̀, mo rí tí. Máa rí, ó ti connect. Orí ṣó Bísí yẹn.
Oríṣi òbí sí. True speaking, most times you see. Ikọ́ tó ṣe láàárọ̀ ìmọ̀ bọ̀. Àbó orí kí ni òhò ọjà ń patí. Mo ṣì ń bọ̀ wá ṣe full show. Èèyàn kan mo fẹ́ sáré trash ń sìn. Orí mi kí ni òwò patí. Àbí iṣẹ́ tó wà lọ́rùn mi àtọwọ́ mi. Odidi duplex kan nìyẹn ní Lẹ́kí. Iṣẹ́ tó wà lọ́rùn mi àtọwọ́ mi. Odidi duplex kan nìyẹn. Duplex tó máa jókòó, tó máa dúró re ni o. Eléyìí ni mo ti rí. Ṣé wà dáadáa? Mo sọ wípé tẹ bá ti fẹ́ lọ sí party, mo ní ẹ má appear too beautiful jù tẹ bá ń lọ sí party. Gbogbo ẹ mo sọ fún yín, tẹ bá ti ní party tó bá ti kù few days, don't look too beautiful, just be natural, walk around.
New thing. She has nothing to say. What do I be doing? Kí ni mo fi ẹlẹ́ṣẹ̀ àdúrà bẹ́ẹ̀ fi gbọ́? Àṣà mi, I'm so fucking what? Is that my name? No, it's not my name. Ìyẹn ló dájú, ẹ máa collect gbogbo ẹ̀. Ọ ẹ mọ̀.
Olórí burúkú, àwáyé má ṣe rere, ìwọ olè, ọmọ òfò, ọmọ ọ̀bànújẹ́, ọmọ àdánù. Kí ni wọ́n fẹ́ collect? Olórí burúkú ẹ̀ ń gbà tó ń gbowó tó lọ fi ń ra góòlù, gbà tó ń gbowó péjì mi tó lọ fi ń ra góòlù, gbà tó ń pariwo lè dúmàtà. Ó ti gbàgbé pé Nigerian police ti clear orúkọ mi kó tó bẹ̀rẹ̀ sí ní polè dúmàtà. Wo kóòtù ẹ máa yà ẹ́ lẹ́nu, court case ẹ á yà ẹ́ lẹ́nu. Ìwọ olórí burúkú, ọmọ òṣì, ọmọ ọ̀bànújẹ́, ìwọ ọmọ àdánù, ọmọ èpè, ìwọ alámúbọ́, ìwọ tòṣì, Bísí Àṣàmẹ́gun, Bísí olórí burúkú. Ìwọ tó yẹ pé tó bá kè ní kọ̀ọ̀la kó o ṣoríire, ó máa ń yọ̀bọ lọ́wọ́ ẹni. Orí burúkú tí yẹ ẹ ṣe tó fi rìn kúrò nílé. Ìwọ aláìní tìjú, ọmọ ẹ̀sìn, ọmọ èpè. Oríkèmí rò má sí àwọn ọ̀tá ẹ̀. Ìwọ tó jẹ́ pé ìwọ lọ̀tá ara ẹ̀. Orí burúkú tó ṣe tó gbàgbé bàbá ọmọ ẹ sínú ẹ̀wọ̀n, bàbá ọmọ ẹ tó wà ní death row, ó gbàgbé ẹ̀ sẹ́wọ̀n ni. Ìwọ ọ̀dàlẹ̀, ìwọ ọmọ ọ̀ràn kíran, ọmọ òṣì, ìwọ ọmọ èpè, ìwọ ọmọ àdánù. Ó wá ń sọ fún mọ́mí Adébíyìnpé pé ẹ ṣe bí kóòtù máa dé ní January, ó ń lọ́ṣẹ̀ wọn gbére ní àná gbé ní ẹ́. Ìwọ lórí burúkú, ọmọ akídanidání, ọ̀dàlẹ̀, awáyé má ṣe rere, ọmọ òfò. Ṣé bó sọ pé oní material tó máa fi rán bàbá lákú bàbá ẹ̀ àti randíran ẹ lọ ẹ̀wọ̀n ọdún 7 pẹ̀lú iṣẹ́ àṣekáwò ní jẹ́ èèyàn. Mò ń wù ẹ́ wá rí pé ọwọ́ òdùn ẹ rárá lọ́dọ̀ mi. Mo sì ń bẹ́ẹ̀ ṣeré ọwọ́ ni, mò ń bẹ́ẹ̀ ṣeré ọwọ́ ni, èmi mò ń bẹ́ẹ̀ ṣeré ọwọ́ ni. January yẹn á le fún ẹ. Ìwọ ó máa ṣẹ̀wọ̀n kẹ́yìn ayé ẹni. Gbogbo orí burúkú tó o ṣe náà ti court. Ìwọ ẹlẹ́sìn wo lórí burúkú, ìwọ ànàgbé yìí, ó náà máa rí gbogbo ẹ̀ torí àwọn people yìí ò rí ẹ gbogbo show tó ń ṣe àbí wo alápatà UK, òun ló love show tó ṣe jù. Ó rí pé mi ò lọ sọ́dọ̀, ó rí pé mi ò bú, ó rí pé mi ò bú àbí mo lọ bá ṣọ̀rẹ́? Mi ò lọ bá ṣọ̀rẹ́. Ṣé bá a sọ fún ẹ títí, olórí burúkú ìsìn ní ìyálà ìyá ẹ, olórí burúkú, awáyé má ṣe rere ẹ ló ṣe mọ̀ pé ó ní court case ní January. Òní bá mi dáa fún ẹ, òní ṣoríire, ó máa jẹ̀bi láyé, jẹ̀bi lọ́run. Ó ti gbàgbé pé àwọn tó ń polówó ọ̀fẹ́ fún, àwọn olórí burúkú, àwọn billionaire ojú oorun tó tà fún wa lórí social media. Shut up. Ó ti gbàgbé pé àwọn olórí burúkú, àwọn billionaire ojú oorun tó wá fẹnu yẹran sọ́bẹ̀ fún wa, ó ti gbàgbé pé ọ̀dọ̀ wọn ní alápatà UK wà. Ìwọ tán gbé ní gbogbo, ìwọ ọ̀dẹ̀, ìwọ olórí burúkú, ẹlẹ́nu bí ẹnu èkó ló tán gé mọ́lẹ̀, ìwọ tó lógo, ìwọ tó láyé, ìwọ awáyé má ṣe rere, ẹni òfò, ìwọ jìyàgbé, ìkíní nù ẹ, ìkejì nù ẹ, ìkẹta nù ẹ, ìkẹrin nù ẹ. Ìwọ olórí burúkú, tàjò gbé sájò, olórí burúkú, ojókòó sínú container, òun ṣe bí ká ní pé agbára wà lápá ẹ. Ńgbà tó post ìhòhò mi, o mọ̀ pé nudity mi tó post yẹn, that alone tiẹ̀ ti ta ní kóòtù. That alone tiẹ̀ ti ta, ayé ẹ bàjẹ́ tiẹ̀.